Ẹ kú déédéé wòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Àwọn Yorùbá máa ń sọ kan pé òrí kò rí rẹ̀. Sometimes a kì í ríra wa, àwọn tó wà níta ló máa ń rí wa. But ìgbà míì náà, a máa ń mọ̀ wá ara wa pé ṣé èèyàn dáadáa ni wọ́n àbí èèyàn burúkú. But nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ kọ́ nìyẹn lónìí. Conversation kan tí mo kàn béèyàn kan ní ni mo fẹ́ sọ̀rọ̀ nípẹ̀, tó ń sọ pé ọ̀rẹ́ òun pé ahun ni. Wọ́n á ní before somebody kó tó péyàn láhun, kọ́kọ́ béèrè lọ́wọ́ ara ẹ̀ náà pé ṣé ahun lèmi náà? Tó bá answer pé mi kì í ṣe ahun, then you can focus on somebody else, because ìgbà míì a máa ń wo ará ìta ni, a kì í wora wa. But lady tó ń pe ọ̀rẹ́ ẹ̀ ní ahun yìí, to me personally, èmi believe pé ọ̀rẹ́ ẹ̀ tó ń pè láhun yẹn, ó sì láwọ́ ju òun fúnra ẹ̀ lọ. So mo á ní pé okay, kí ni definition pé ó láhun sí ẹ? Because tó bá ní kó list gbogbo nǹkan tí ó ti ṣe fún ẹ láyé ẹ, kí wọ́n náà list gbogbo nǹkan tí wọ́n náà ti ṣe fún, èwo ló outweigh kan bẹ́ẹ̀? Ó wá dákẹ́. Mo ní because sometimes we are quick to jump to conclusion about people, but ká kí n wo ara wa dáadáa. Mo ní because I've known you guys for several years, maybe over 35 years, and to me, ẹni tó ń pè láhun yìí, ó láwọ́ ju ẹ lọ. The only difference ni pé ẹni tó yàn sọ pé ó láhun yìí, ìgbà míì ó máa ń ṣe fún àwọn tó bá ṣe fún, or like some people tó yẹ pé wọ́n ṣe fún wọn, wọn ò ṣe fún wọn, they are just generous to people. Mo ní but this lady tó ń pè láhun, she's done more for you than you have ever done for her. Èmi ò mọ ibi tó ti rí pé ahun ni, ahun ni, or bóyá you think I'm going to side you, because I remember this lady, ìgbà tí ẹ ṣì ń bímọ, she did like two baby shower for you, but ìgbà tó ń bímọ, ò pè wá rí pé ó fẹ́ ṣe baby shower fún. I remember when she lost her mom, you didn't give her anything. Now you lost your dad, she gave you something, but it's still better ju pé ìwọ gangan tó fún ní nǹkan kan lọ. Àìmọye nǹkan tó ń fún ẹ, ṣaṣọ ni o, ṣé bàtà ni, she celebrated you on your birthday. Ìjọ́ wo ló celebrate ẹ̀ rí? Ìjọ́ wo ló gbé lọ jẹun rí? Because wọn náà ló máa ń sọ pé ó gbé lọ jẹun àìmọye ìgbà, ó máa yẹ ẹ lówó, ó yá lówó rí. Ìgbà míì tó bá tiẹ̀ tún yẹ ẹ lówó, it takes many months or days láti dówó ẹ̀ padà fún. O lè promise ẹ pé o máa dáwó padà fún lóṣù kan, oṣù 2, oṣù 3, oṣù 4, ò tí ì dáwó padà fún. Because sometimes we forget that we are same person tá à ń point finger sí pé èèyàn kan ń ṣe. Why don't you search yourself? Because for me, before, I don't even like judging anybody. Ọlọ́run máa mú gbogbo wa, because sometimes we will be telling ourselves pé nǹkan báyìí mi lè ṣe, Ọlọ́run máa yẹ ká rí nǹkan tá a máa fi ṣe la máa máa gbàdúrà. But don't call that lady pé she's stingy. Maybe she's wising up now, because tó bá ṣe fún á ṣe fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, cheerful giver ni, she will do many things for you. Ìwọ náà ló máa rán ẹ̀bà us kò ó ṣe ilé fún ẹ, ó ṣe tọ̀hún fún ẹ, but ó ṣe nǹkan kan fún rí. And now you have the audacity to say she's stingy. Ẹ yẹ ká máa wo nǹkan tá a bá ń sọ nípa ara wa, because ẹlòmíì náà tó yẹ pé ẹlòmíì ló sọ fún wọn á ti jọ jókòó sídìí àbòsí, kò ní béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe fónítọ̀hún rí, because kò sí ọ̀bọ nídànrè mọ́ o. Bí ṣe máa ń sọ, kò sọ́bọ nídànrè mọ́. Gbogbo ọ̀bọ tó wà nídànrè, wọ́n ti migrate, wọ́n ti lọ sí Èkó. Ọmọ oko tó bá dẹ̀ máa jẹ búrẹ́dì ní àfiṣù ránṣẹ́ sẹ́kọ̀ọ́ ni. Sometimes there's a limit to human endurance. Èèyàn lè máa ṣe nǹkan fún yàn, kó máa ṣe nǹkan fún yàn, kì í ṣe pé kíyàn fún yàn ní nǹkan tí ó fún ẹ padà bẹ́ẹ̀ pé kéèyàn fún ẹ $100 sí, kí wọ́n náà fún $100 padà. No, because ìka ò dọ́gba. Ó lè fún ẹ ní $100, kó dẹ̀ mọ̀ pé ó ní ìdówó níjọ́ kan, kó fún ní $20. Iye tó ní nìyẹn. Ó yẹ kí reciprocation wà nínú nǹkan míì tá a bá ń ṣe ńgbà míì. A ní ìgbà míì, Ìjẹ̀bú wọn máa ń sọ wọ́n ní àjò ó ju owó lọ.
Ìgbà míì èèyàn ò lè fúnyàn lówó, but ó máa ní àjò fúnyàn. Some people, wọ́n ń ṣe kankan fúnyàn, but they got your back. Ó lè pé ó fẹ́ ṣe nǹkan ni, they will come and help you and assist you. Ó lè jẹ́ pé ó fẹ́ ṣe celebration fáwọn ọmọ ẹni, wọ́n á wá. They can even spend days with you. Wọ́n á bẹ̀ sóúnjẹ, wọ́n á bẹ̀ tún lé ẹ̀ ṣe, ó bímọ, wọ́n á bẹ̀ tọ́jú ọmọ, wọ́n á tọ́jú ẹ̀, wọ́n á run errands fún yàn. Kì í ṣe pé owó nìkan ni pé èèyàn ń ṣe nǹkan fún yàn, but anything tí èèyàn bá ṣe fún yàn láyé yìí, ẹ jẹ́ ká máa appreciate ẹ̀. Ẹ má yẹ ká máa fi ẹnu àtẹ́ bà anybody. Ẹ má yẹ ká máa bà anybody jẹ́, because wọ́n pẹ́ lómi ló ràn lọ bá ń sìn tó ti sọ̀rọ̀ woman yẹn fún pé, ah, stingy ni, and because they have biased mind fún woman yẹn, àwọn náà máa bá gbé nǹkan tó jẹ́ òótọ́, wọn máa bá gbé pé tòótọ́ ni. Ọlọ́run má jẹ́ kí, Ọlọ́run má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ jẹ wá níyà. When somebody runs to us tó ń sọ̀rọ̀ nípa èèyàn, ó lè jẹ́ ọ̀rẹ́ ẹ̀, ó lè jẹ́ ẹ̀gbọ́n, ó lè jẹ́ àbúrò, ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ ọkọ, ẹ ká lọ́ra láti máa sọ nǹkan tí kò kàn wá nípa ọ̀rọ̀ wọn, because we are not in that relationship. Àwọn tó wà ní relationship yẹn ló mọ nǹkan tí wọ́n rí nínú relationship yẹn. But ẹ má yẹ ká máa nàka sọmọlàkejì wa, because yòókù ó máa máa bá wa. And don't spoil anybody's image. Ọlọ́run ò fẹ́ àbòsí. Ibi tó bá ti ń fẹnu bà ọmọlàkejì wa jẹ́, ẹ má jẹ́ ká máa bá wọn gbé lárugẹ. Ẹ jẹ́ ká lè máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. A mọ̀ pé àwọn kan wà tí wọ́n lè wọ́n fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, bóyá ká sì sòótọ́ ọ̀rọ̀ fún wọn, because irú example ìwọ tó wá ń sìn, ọ̀rọ̀ bàbá mi gbà mí á ní sure sure, àbí báwo ló ṣe máa ń sọ, because it's so irritating to me for calling somebody a pot calling a kettle black, and that person has been there for you and has done more than you will ever do for her, and you are still tarnishing her image níwájú mi. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run ò fẹ́ kàlàyé yìí. And conscience wa is a soft pillow to sleep on at night. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ má yẹ ká fẹnu bà tọmọ làkejì wa jẹ́, kọ́lọ́run má bàa bà tiwa jẹ́. Nǹkan tá a bá lè ṣe ní gbangba, ká ṣe ní kọ̀rọ̀, ká ṣe ní gbangba, kó match ara wọn. Kì í ṣe pé ká fi itọ́ dúdú sínú sìn, ká máa tu itọ́ pupa àbí itọ́, sorry, itọ́ funfun jáde, nítorí mo ti ṣe irú mistake yẹn nínú one of my talk show tí mo ṣe, talk topic tí mo ṣe. Ká má fi itọ́ dúdú sínú, ká máa fi itọ́ funfun síta, because there's somebody up there that is looking down on us. Ó lè má bá tọmọlákejì ẹ jẹ́ o, but má gbàgbé pé there's something called karma. Kò ń gbàgbé address anybody. Ó lè tiẹ̀ ti gbàgbé, ó máa crawl crawl ni. You come and bite your tail off one day. Ìkà ò dá láyé yìí. Nǹkan tí mo sọ fún nìyẹn. Appreciate this lady. Maybe she's wising up. Kò fẹ́ ṣe ṣìnà sí bàṣáwà bá lọ ṣe ń sọ, torí gbà mí Yorùbá máa ń sá lọ lẹ́nu mi. But whatever you do for people, a lot of people will reciprocate it for you, and some people, they might not, torí wọn ò ní, and some people, wọ́n ní, wọn ò ní ṣe. Àwọn míì láwọn to the core ni wọ́n fi ṣe wọ́n ní bí èpè. They are the one tó yẹ pé they are like leeches, tó yẹ pé they will suck you dry tó bá allow them. But mo kàn sọ fún ni pé don't lose that lady. She's been there for you. Ìwọ̀nba tí wọn náà bá ní, ṣe padà fún. Kì í ṣe gbogbo nǹkan tí èèyàn bá ṣe fún yàn náà ni èèyàn máa ní agbára láti ṣe padà fún yàn. Ó lè ṣe nǹkan $100 fún ẹ, kó jẹ́ pé $15 náà ló lágbára, but don't take her for advantage. Maybe that's why she's changing, torí rí pé you taking her generosity pé bóyá weakness or àmì. Ẹlòmíì máa rò pé o ò lè ṣe without them. The only thing tí yàn ò lè ṣe without ni oxygen àti Ọlọ́run ọba yàn. Anything else, we can do without them. Ọlọ́run má mú wa, but ẹ yẹ ká ṣe everybody tó bá wá sí life wa bí ẹyin pé wọ́n gbọ́dọ̀ fọ́. Ìkà ò dá láyé yìí. Ẹ yẹ ká ṣọ́ra láti máa ṣèkà. Kì í ṣe nítorí òní, torí ọ̀la ni. Ọlọ́run má mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí o. Peace out. Ire o.